Balẹ̀ nǹkan tó yẹ ká wọn lamalama wọn. Ṣe rí àwọn olórí wa yìí, wọ́n ti kó nǹkan burúkú sórí wa. Inú á máa rùn yàn. Instead of kó lọ wá oògùn inú rírun, wọ́n á ní kó máa ṣàdúrà. Cancer ló mú Àdùkẹ́ Gold. Kó tó di pé Àdùkẹ́ Gold máa ṣe surgery, time ti lọ, cancer yẹn ti jẹ inú, ó ti jẹ fún, ti jẹ dọ̀. Nígbà tí Àdùkẹ́ Gold ti discover pé òun ní cancer, àwọn wòlíì ni wọ́n ṣàdúrà fún. Àdúrà, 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 àdúrà ló ń ṣe. A sọ pé àdúrà ò dá o, bó tí kọ̀kọ́ bá ń ṣe ẹ́, ọmọ ìyá mi, kọ́kọ́ wá oògùn ẹ̀ ná, kó wá fi àdúrà ti oògùn yẹn pé Ọlọ́run, oògùn yìí jẹ́ kó ṣiṣẹ́. Ẹ̀hẹ́n, yẹ kókó làdúrà. Ó dẹ̀ gẹ́gẹ́ bí kó máa bí Ọlọ́run fowó ni pé Ọlọ́run jọ fún mi lówó jọ o. Ṣé Ọlọ́run máa rán yàn wá, Ọlọ́run máa rán owó sọ̀kalẹ̀ sí ẹni? No, ìkọ́kọ́ ni wàá ṣe tá fi tọ́lọ́ máa fi gbàdúrà ẹ̀ tá fi bí owó. Àwọn là ń para wa, à ń para wa. Ẹni tí máa ṣe wá, àwọn máa wá miracle, miracle, miracle ṣìkọ́ káàkiri. Ohun tí mo fi lẹ́ka Àgbàlá Gabriel nìyẹn. Ẹni tó bá ṣe é, tó bá gbé dé Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel kò ní sọ pé òun fẹ́ ṣe miracle fún ẹ o. First thing, tó bá ti gbé ẹgbowó tán, á gbé lọ hospital. Bó jẹ́ surgery ló bá nídìí, wọ́n á ṣe surgery fún ẹ. Òun náà dé wà lọ́sípítù yẹn tó máa treat ẹni yẹn pẹ̀lú medical first. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí nǹkan bá ti ṣe wọ́n, àwọn ìròrí burúkú táwọn olórí ẹ̀sìn tó ti kó sí wa lórí ẹ, torí bá fọ́ àwọn, àwọn gba Amẹ́ríkà lọ. Bí inú bá ń rún wọn, àwọn gba Lọ́dọ̀ lọ. Ikú Àdùkẹ́ Gold yìí sì kì í ṣe ikú ọ̀sọ̀dọ̀ Ọlọ́run. Ó dàbí títí Mohbad ni. Mohbad kì í ṣe ikú Ọlọ́run, wọ́n dẹ̀ ní elégbodò ni. Ikú Àdùkẹ́ Gold, àìkíyèsí ara ni. Táwọn ti lọ kó tó accept pé ó fẹ́ lọ ṣe surgery, ó yẹ kó ṣe surgery ẹ̀ tipẹ́, ṣùgbọ́n àdúrà ló believe in. Àdùkẹ́ Gold, in fact, we love you, we love you, we love you. Ẹ wò kan, we love you, man. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyé yìí, ó máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni o. Anything tó bá ṣẹlẹ̀, máa ń kí ni, ó máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọmọ ìyá mi, tẹ́ni tí bá ń ṣe ẹ́, tètè sọ̀rọ̀ síta. Tí ẹni tí bá ti ṣe ẹ́, tètè sọ̀rọ̀ síta. Gbogbo nǹkan tó bá ń ṣe ẹ́ dẹ̀kọ́ ni àdúrà. Tí orí bá ẹlòmíì, orí á máa fọ́, wọ́n á fún lówó owó pé kó máa fún òróró pọ̀ orí pẹ̀lú àdúrà. What's that? Má fi ọwọ́ rẹ̀ wá ṣara wa o, gidi gan, seriously. Bóyá ẹ wá gbọ́ nǹkan tí máàní yìí sọ. Máàní yìí náà, olórin gospel ni o. Máàní yẹn ó sọ àwọn ọ̀rọ̀ kan tó àwọn ọ̀rọ̀ yẹn dé confam. Máàní yẹn ní ẹ má máa súnmọ́ àwọn wòlíì jù. Wọ́n ò gbọ́. Máàní yẹn ní ẹ má máa súnmọ́ àwọn wòlíì.
Tẹ́ bá ti súnmọ́ àwọn wòlíì jù, akọ̀ máa pa ẹ, máa para yín sáyé silently silently ni. Nǹkan tó yẹ kó lo oògùn fún wọn ni kò ṣàdúrà. Ìwọ tó sick, tó gbádùn, tó wá sọ fún ẹ pé kò gbàwẹ̀ bíríbírí ọjọ́ 7, ṣé ò ní parẹ́? Ẹni tó ní ulcer tí wọ́n ní kó máa gba àwẹ̀ bíríbírí oṣù kan, Ọlọ́run ò fẹ́ nira fún wa látọ̀ rárá wọ́n lè di rárá. Ọlọ́run ní má nira lára, kò dẹ̀ má níyàn lára. Ọlọ́run ò fẹ́ nira fún wa. Ìwọ tó gbádùn, tó sick, tó wọ́n lọ ṣe tó lọ ń gbàwẹ̀ bíríbírí ọjọ́ 7, àwa là ń fi wàrà wa para wa àti gbèsè lórí kọjá yé. Ẹ̀sìn ń pa wá, ẹ̀sìn pa wá, ẹ̀sìn ń pa wá ní Nàìjíríà yìí. We are full. They are taking us as granted. Gbogbo àwọn olórí ìjọ káàkiri tó ní bá fọ́ wọn lásán, wọ́n ti gba London lọ. Àwọn náà ṣe máa lo òróró tí wọ́n fún yín pé kẹ́yìn máa lò. Àwọn olórí wa, Tinubu gba Tinubu arún lásán, wọ́n gba Amẹ́ríkà lọ. Wọ́n ṣe fún yín ní àwọn náà ṣe lo òróró tí wọ́n fún yín pé kẹ́yìn náà máa lò fún wọn. Àtàfà àti pásítọ̀, pásítọ̀ àmà jáde, àfà àmà jáde, wọ́n máa kó security bíi 50 dání. Wọ́n dẹ̀ máa sọ fún ọ wípé Jesus will save you, Jesus will. Why táwọn ò ṣe kó security kalẹ̀ kí Jésù lè máa save àwọn náà? But mentality wa is gone. Adúpẹ́ good, rest in peace, we love you. Ìyẹn ẹ jẹ́ ká máa kíyèsára o. Àkíyèsára ó wà very important. Tí kò bá ń ṣe, tètè tètè lánàá, tètè sọ fáwọn èèyàn, tètè sọ fáwọn èèyàn. Ó yá, ẹ gbọ́ ohun tí má nìyẹn sọ. Ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí má nìyẹn sọ, ọ̀rọ̀ tí má nìyẹn sọ, ọ̀rọ̀ wàláì bàbá ńlá yàrá yẹ ọ̀rọ̀ gidi. Ẹ gbọ́.
Àwọn ìyá àdúrà. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn, nítorí pé ikú Moronkola ó dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn boys ẹ̀ kan mọ̀ pé tá bá ti wọlé, tá bá sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ ní ìmọ̀ bí àwọn boys tó ti wà pẹ̀lú wa rí wà ní. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ di pásítọ̀ mi, pásítọ̀ mi, wòlíì mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀. Ẹnìkan wà, Àdùkẹ́ nìyẹn náà ń jẹ́ ní Ẹ̀pẹ́, tó ní accident time kan báyìí. Mi ò mọ̀ bí ara ẹsẹ̀ ń dùn, tó ní accident ní Sango.
Bluetooth mode.
Yẹ Fúnkẹ́ Gold. Ṣẹ́rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ṣekú pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n máa tún ẹ jẹ, tún ẹ jẹ, tún.
Confirm. Ṣé rí ọ̀rọ̀ tí màá nìyí sọ, òdodo ni o. Wàláì, mo support man yìí pẹ̀lú 100%. Ẹ má súnmọ́ wọn wòlíì jù. Àwọn ni wọ́n ń pa bọ́ dídè tí sára. I'm 100% mo support ọ̀rọ̀ tí màá nìyí sọ. Yes, wọ́n máa tọ̀ yín, wọ́n máa tọ̀ yín. Ìwọ tó ní cancer tó ní kó máa gbàwẹ̀ bíríbírí ọjọ́ 7, ṣáwọn èèyàn ò ní dákún cancer tó ń ṣe é? Mo béèrè. No, it's a question. Ìwọ tó sick, tó gbádùn, tó ní kó máa gbàwẹ̀ bíríbírí 30 days, tó ní kó máa lọ sórí òkè, ṣé situation ò ní worst? Ṣé kò ní worst? I'm asking. Ẹni tó ní ulcer, wọn ní kó máa gbàwẹ̀ bíríbírí ọjọ́ 3. Ìwọ tó pé tẹ́lẹ̀ tó kó tó máa gbàwẹ̀ bíríbírí. Ọlọ́run ò fẹ́ nira fún ọ. Ọlọ́run ní yuridu Allahu bikumul yusra. Ọlọ́run ní mi ò dá yín nítorí láti nìyín lára látọ̀ rárá wọ́n lè di rárá. Ọlọ́run ní ànábì ní má nìyẹn lára, kò sì bá níyàn lára.
Tàn ẹ́ jẹ, tàn ẹ́ jẹ. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, asán ni. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà fẹ́ni tó bá mógo wáyé.
Ẹni tí ò bá ti lè gbàdúrà lóru, ó máa sọnù, ó kàn máa sọnù ni, ó kàn máa sọnù. Má jẹ́ kí èèyàn kan tún ẹ jẹ pé òun mú ẹ lọ, òun mú ẹ lọ. Àdùkẹ́, ọ̀rọ̀ ẹ dùn mí gan-an, torí pé kò sí ọjọ́ tá a bá ti sọ̀rọ̀ yìí gbé ni. Èmi ò dẹ̀ kí n pẹ́ dé, a máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ah, daddy mi ẹ kìíní kan kìíní kan, daddy mi kìíní, gbogbo oríṣiríṣiríṣi jẹ́ òrèyàn tó sí ẹni.
This issue náà, ó jọ mọ́ ọ̀rọ̀ Ẹgbẹ́ Ọ̀run, ó jọ mọ́ ọ̀rọ̀ Ẹgbẹ́ Ọ̀run. Àdúrà, àdúrà, àdúrà náà lè gbé ọ̀run náà jókòó tì. Ẹgbẹ́ ọ̀run, àdúrà lòun náà jókòó tì títí tó fi kú. Nǹkan ti ṣe lọ jìnnà, nǹkan ti ṣe. Àsìkò tó yẹ kó tírìtà rẹ̀, kó tírìtà rẹ̀. Àdúrà, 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 àdúrà. Àdé fi kí la fi para wa àsọpá dòdà o, ṣùgbọ́n lo nǹkan tó ń ṣe yẹn, wá solution fún, kó wá fi àdúrà ti solution yẹn, ibẹ̀ ló máa ti ṣiṣẹ́.
Ṣé tó ṣe lọ sí London, mo ní jókòó sí London. Tó bá ti change life, o kò kú sí ọmọ, kò sí ọkọ, ibẹ̀ wàá rí ẹlòmíì tí ọ̀nà tiẹ̀ máa bá tiẹ̀ dọ́gba. And again, tí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn. Má jẹ́ kẹ́nìkan tàn ẹ̀ pa pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa fún ẹ. Òde kan wá sọ pé òun wà nínú ẹ̀mí pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa. Ẹni tó ti gbowó ẹ̀mí ẹ̀ lórí kó má sọ fún yàn. Ènìyàn bá a bá finú wọn ṣe bóun ló fi níhàn o. Ènìyàn bá a bá finú wọn ṣe bóun ló fi níhàn o. Àdùkẹ́ Gold, ó ní ògo tó pọ̀, ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà wọn nílùú ìtajọ wà níjọ́ kan tí mo sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi. Èmi mi lọ́rẹ̀ẹ́ mi lọ́ta, tó bá ti kí mi máa kí ẹ, tó bá kí mi mo bá tèmi lọ, kò sí kó tó pọ̀ orí pé kò sí ìgò tí mo tún lò lálẹ́. Mi rí ẹ o, tó bá ti rí mi màá rí ẹ. Má fi gbogbo life ẹ fún wòlíì. Bí gbogbo ayé ṣe wà, ẹnì kò lè sọ pé mi ni wòlíì aláyọ̀. Mi ní wòlíì lẹ́yìn pé òpè mi contract, mo gbowó iṣẹ́ mi kí n bá tèmi lọ ni. Kí n bá wá sọ pé daddy ẹ̀ daddy, who is daddy? Èmi tá a bí wòlíì, gbogbo wa la ní bí ní ìbí wòlíì. Ṣebí pásítọ̀ yẹn náà fẹ́ gbàdúrà ni, ó fẹ́ sọ̀rọ̀. Ṣé wọn ò lè sọ̀rọ̀ ni? Wọn ò lè sọ̀rọ̀. Daddy, daddy, daddy. Àti wọn lọ ta òkú dànù. Àwọn tó gbogbo ẹwọ ọmọ fún kẹyẹ náà tí wọn tá à ń sọ yẹn. Church kan wọn máa ń pè mí, kò mọ oríṣi tí mi ṣe wá sí church yẹn dọ̀la, torí mo bá màmá ọmọ yẹn náà jàǹgbà tó ní accident yẹn, ta organize concert fún tó lówó, ó lọ ra bọ́ọ̀sì, kò ra bọ́ọ̀sì. Mo ní má lọ sí show ní time yìí nígbà Easter, má lọ sí show. Anytime tó bá ti nílò, ó máa fún ẹ lówó. Church yẹn ló lọ, orí stage ló kú sí báyìí. Mo wá bá màmá yẹn jà, mi bá màmá yẹn sọ̀rọ̀ fọdún 2. Njọ́ tí màmá yẹn máa padà pè mí, jọ ọkọ mi má kọ̀ tiẹ̀ jọ ẹni náà, bàbá mi máa block yẹ. Kí ló pa ọmọ yẹn? Màmá yẹn ní láti jẹ́ kí ó sọ fún mi pé àwọn lọ bá àwọn tó àwọn wà force láti lọ bá àwọn tó máa ń pe òkú. Kí ló dé tó ṣe báyìí fún mi? Ṣé mèrè ní ẹni? Ọmọ yẹn ní ìyá tóun fi ṣe ìyá ẹgbẹ́ òun ló ta ẹ̀mí òun sí chọ́ọ̀chì yẹn. Orí stage ló kú sí. Chọ́ọ̀chì yẹn máa ń pè mí. Wọ́n ti rán oríṣiríṣi èèyàn sí mi. Mo ní ẹ̀fẹ́ ta ẹ̀mí mi dáadáa fún yín. Yẹn orí stage ló kú sí. Chọ́ọ̀chì yẹn máa ń pè mí. Wọ́n ti rán oríṣiríṣi èèyàn sí mi. Mo ní ẹ̀fẹ́ ta ẹ̀mí mi dáadáa fún yín. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ìwọ tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀bùn orin, wòlíì ní ẹ́. Kọ́ bí a ti ń gbàdúrà lóru. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà. Kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Thank you, God bless you.
Ọ̀rọ̀ tí máa ní sọ, mo support man yìí with 100%. Wàláì, ọ̀rọ̀ gidi ló sọ.
Wallahi azim, bàbá ńlá yẹlá yẹ ọ̀rọ̀ gidi. Ah ah, gbogbo wa adẹ̀ ń para wa, ń para wa pẹ̀lú ẹ̀sìn, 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 ẹ̀sìn. Adẹ̀ ń fi ẹ̀sìn àfi ń para wa, adẹ̀ ń fi ẹ̀sìn àfi ń para wa, ẹ̀ à ń fi ẹ̀sìn àfi ń para wa. Ah, Ọlọ́run.
Ikú lópin ìrìn àjò tí ẹ̀dá ń rìn. Tó bá ti dé, ó parí tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà fi. Ikú lópin ìrìn àjò tí ẹ̀dá ń rìn. Tó bá ti dé, ó parí tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà sílẹ̀. Nílé ayé, ẹ jẹ́ ká hùwà rẹ̀. Bí ẹ bá mọ ojú òkun yìí nínú sáré abẹ̀rù ọ̀hún. Bí a bá mọ ojú òkun rí nínú sáré abẹ̀rù Ọlọ́run. Àwọn tó ti kú kò kúkú yé wá sí ìjọmọ́ wá. Bínú ìkẹ́ ni wọ́n wà tí wọ́n gbádùn ní ọ̀dọ̀ Ọlọ́run, tàbí ilé iná tí wọ́n ń jìyà tó ń gbẹ̀san wọn, tàbálàfo iná pẹ̀lú àlù.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.